Ìlẹ̀kẹ̀ o. Ọmọ ọ̀rọ̀ pọ̀ nìkún, ọ̀rọ̀ pọ̀ nìkún, ọ̀rọ̀ pọ̀ nìkún, ọ̀rọ̀ pọ̀ nìkún rẹ̀ ní bá sọ rárá. Ìwà nìkẹ́ dára púpọ̀ lóbìnrin, tẹ̀gàn ní ẹ̀. Aláṣàbí owó yẹn púpọ̀ lóbìnrin ni. Àṣàbí dákun máa dání kọjọkọjọ. Àní ọmọ ṣe bí àwọn bàbá rẹ ti ń ṣe. Ṣèbọ́lá bàbá ọmọ ní mọ́mọ́ yẹn. Àṣàbí sọrí pé mo wà lọ́dọ̀ rẹ. Ẹgbẹ́ ọmọ olóró tí ń pa àpáyà. Ẹgbẹ́ ọmọ olóró tí ń pa àpáyà. Bàbá ní kúrọ́ bá ní sàwádà, oore tí Lísàbí ṣe fẹ́ gbà òkèrè. Ọmọ bọ́ọ̀lù mi àdún máa mú mi máa mú mi máa mú mi máa mẹ́yàn. Ẹgbẹ́ ọmọ Lísàbí lágẹ́jọ́ bí ọmọ gbòǹgbò àkàlà. Máa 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 jó gbẹ̀rú ní máa jó gbẹ̀kọ́. Torẹ́rù ní sí ní ẹ̀kọ́ kìí sí nìyà. Ẹ̀gbá tó mọ fífi yòó ti ń sẹ́tẹ̀ kúmọ́lú. Olúgbọ́njọ bí olúgbọ́njọ bí ọmọ àwọn mi àṣẹ kíkan kíkan kíkan. Ẹ̀gbá bí òun rómi wọn apákí. Ẹ̀gbá bí òun rómi wọn pọ̀. Bọ́n bá délé wọn bá gbàgùdà. Lálọ́ bí o ọlọ́fà mọ́jọ. Lálọ́ bí ọmọ bìdí jẹlẹ̀ǹgẹ̀. Ìyẹ̀rọ kì í ọmọ bìtú jókòó. Ìjà kàtàkì tìlú tọ́fà.